Ọmọ Ìlérí TV, Ọmọ Ìlérí Channel, sharing, adoring, giving wings to your story.
Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára ọ̀rọ̀ ńlá tó fi pé Lásàrù jáde, agbára ọ̀rọ̀ ńlá tó fi ṣe tọmọ Ísírẹ́lì, pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi kó fi dá mi lára. Ha, ọpẹ́ ló yẹ, ha, ọpẹ́ ló yẹ, mo wà láàyè, mo wà láàyè, ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba ẹ̀rí onílé ọlá, Ọlọ́run ìyanu, fún ìdásí ẹ̀mí wa lónìí. Èyí sì la fi ń kí yín káàbọ̀ sórí ìkànnì OITV channel 23, Ọmọ Ìlérí TV channel, fún ti ètò Agbára Àṣẹ Ọ̀rọ̀. Bí Olúwa ti fẹ́ nínú àánú rẹ̀, ó tún mú wa pàdé lónìí. Lónìí ti ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ 6 ni Olúwa fi ṣiṣẹ́, ó sì fi ọjọ́ keje ó fi sinmi kúrò nínú làálàá rẹ̀, ó yà sí mọ́, ó bù sí. Èyí ni àyájọ́ ọjọ́ tí èní tí a sì ń pè ní ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi. Bàbá wa ti wà lórí ètò Agbára Àṣẹ Ọ̀rọ̀ tí ìkànnì OITV channel 23 ní òwúrọ̀ ọjọ́ tí ò ní fún agbára àṣẹ ọ̀rọ̀ àkọ́tún. Àwọn náà ni bàbá wa tí ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni ìpè, ẹni ìyàn, ẹni àmì òróró Ọlọ́run tí Olúwa pè. Ó lẹ́ni tí mo pè ní mo yàn, ẹni tí mo yàn ni mo ṣe lógo. Àwọn náà ni bíṣọ̀bù àgbà Dr. Olúwẹ̀mímọ́ James Olúṣẹ́gun JP látinú ìjọ Ọ̀nà Ìgbàlà Church of Israel International Aládùúrà. Bàbá wa ti wà lórí ètò lónìí. Bàbá wa, ẹ kú ojúmọ́.
Ẹ máa kú ojúmọ́ o. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ rere, ìwọ ọjọ́ sinmi. Ó yẹ ká fi ọjọ́ kan fún Ọlọ́run rere. Bọ́jọ́ mi máa mẹ́kún wá, ìwọ lójú àánú. Ìwọ tí ṣe ọjọ́ ayọ̀, èmi fẹ́ dídì rẹ. Ọba tó láyé àti ọ̀run.
Kábíyèsí.
Ẹ̀yin tẹ́ ẹ mú wa la ògbólógbò ọ̀sẹ̀ tá a lò kọjá yẹn láyọ̀ àti àlàáfíà.
Ẹ ṣé, bàbá.
Àánú la rí gbà, àárín nǹkan ìṣògo. Adúpẹ́ pé ẹ̀ ń pa àlọ́ àti àbọ̀ wa mọ́, ẹ sì ń ṣe balógun ọkọ̀ kó wa wa.
Kábíyèsí.
Ilé ò lé wa, ọ̀nà ò nà wá, iná ayé ò jó wa, iná ọmọ ò jó wa, iná ọkọ ò jó wa, iná aya ò jó wa. Orílẹ̀-èdè wa ò dàrú, ìpínlẹ̀ wa ò dàrú, ìdílé wa ò dàrú, ìjọ wa ò dàrú. Gbogbo ògo yẹn àti ọlá la fi Ọlọ́run gba ọpẹ́ wa o.
Àmín.
Àtẹ̀mí o, àtìlẹ́mi o, àwa láyé, àtúwà láyé, ó yẹ kí
a dúpẹ́.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá Alágbára, ó yẹ kí a dúpẹ́.
Ó yẹ, ó yẹ.
Alágbára gíga o, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Nítorí pé àtẹ̀mí o, àtìlẹ́mi o, àwa láyé, àtúwà láyé, ó yẹ kí a dúpẹ́. Ayérayé o, ọpẹ́ yẹ ọ́ o Ọpẹ́ ni fún Ọlọ́run.
bàbá. Kábíyèsí.
Fún oore ọ̀fẹ́ tó fi fún wa lónìí.
Kábíyèsí.
A gbé Ọlọ́run ga nítorí pé ó kà wá yẹ fún àwọn alààyè ọkàn.
Ẹ ṣé, bàbá.
Ó ní bí mo bá ti kú, kò yí ọ nípò padà. Àìkú mi kò yí ọ nípò padà. Nítorí pé mo wà, n ó yìn ọ́ o bàbá. Lónìí, ọjọ́ ìsinmi, ọjọ́ ọlọ́wọ̀, ọjọ́ kábì. A ní láti bára wa sọ̀rọ̀.
Mo pè é ní àpẹẹrẹ aṣáájú rere. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí Jésù Olùgbàlà, èyí tí gbogbo wa pátápátá tá a wà ní abẹ́ orí ọ̀fẹ́ rẹ̀, ó fi àwọn àpẹẹrẹ kan lélẹ̀ fún wa. Mo sì fẹ́ bẹ̀ wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Mo fẹ́ bẹ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin choir master tàbí choir mistress. Ẹ ní láti jẹ́ àpẹẹrẹ rere nínú ìwà, nínú ìrìn, nínú ìṣe yín fún àwọn ènìyàn tó ń wò yín, nítorí wípé ẹ̀yin ni ìwé tí wọ́n ń kà o. Bó o bá jẹ́ choir master nínú ìjọ Ọlọ́run, o láti ní a very good and tangible example. Ìyẹn ni wípé ẹ̀yin tẹ́ ẹ bá ti sọ wípé aago 4 ní ìpàdé ẹgbẹ́ akọrin, o gbúdọ̀ farahàn gẹ́gẹ́ bí aṣáájú kí wọn náà ti jókòó láago 3 tàbí aago 3:30. Ìyẹn ni wípé bàbá sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe pé ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ mi ni kẹ́ ẹ gbọ́, ẹ má wo ìwà mi, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún ìránṣẹ́ Ọlọ́run. Ṣe ni wọ́n gbúdọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu rẹ. Ẹ̀rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu rẹ, ìwà tàbí ìṣe rẹ pàápàá, o gbúdọ̀ fi ọ́ hàn wípé àpẹẹrẹ rere ó wà lára rẹ táwọn ọmọ ẹ̀yìn tán lè máa rí sọ nípa rẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́ gẹ́gẹ́ bí ìwé Matthew bóyá sọ fún wa. Ẹ jẹ́ ká wo Matthew orí 20. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 33 àti ẹsẹ̀ 28. Ẹ jẹ́ ká gbọ́ bí ó ti wí.
Àti ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣe olórí nínú yín.
Máa gbọ́ o, ẹnikẹ́ni ló pé o, to whom it may concern. Ó lè jọkùnrin, ó lè jọbìnrin, ó lè jọmọdé, ó lè jágbà. Tẹ́ ẹ bá fẹ́ ṣe olórí láàrin ìjọ, ní community tàbí kẹ̀ níbi gbogbo, yes.
Jẹ́ kí ó máa ṣe ọmọ ọ̀dọ̀ yín.
Ìyẹn ni pé ìwọ fúnra rẹ̀ kọ́ ló máa ṣe báyìí arúgágá gbòǹgbò gẹ́gẹ́ bí akùn ẹ̀ẹ́n, má jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá. Oníwọ̀ yẹn gan àpẹẹrẹ tó máa ṣe bẹ́ẹ̀ ni pé ọmọ ẹ̀yìn ni ẹ́, kì í ṣe pé kó o jókòó, ẹ lọ ṣe léyìí, ẹ lọ ṣe léyìí. Ìwọ náà rí nǹkan kan tó máa mú ṣe tó máa jẹ́ àpẹẹrẹ. Ẹ já tẹ̀síwájú díẹ̀ sí i.
Àti gẹ́gẹ́ bí ọmọ ènìyàn kò ti wá kí a ṣe ìránṣẹ́ fún.
Jésù ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ti wá, kò fẹ́ láti pé kẹ́nikẹ́ni máa ṣe ìránṣẹ́ fún òun. Yes.
Bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fún ni.
Bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fún ni.
Àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Àgbọ̀ ohun tó sọ níbẹ̀ yẹn, àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà. Má gbàgbé, ní ọjọ́ wọn ni Jésù pàápàá òun ló ń fọ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àpẹẹrẹ kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tún dàbí rẹ̀. Má gbàgbé, gbogbo ẹ̀yin onígbàgbọ́, pé Kristi lọ sí odò Jọ́dánì, ó lọ bá Jòhánù onírìbọmi. Àjọ ẹjẹjẹjẹ Jòhánù rí à, èmi gan ló jẹ́ kí n wá kẹwàá ṣe ẹ oníjọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ó rẹ ara rẹ̀ sílẹ̀ àní tí dédé ojú ikú. Ẹ jẹ́ á tún wo ìwé mímọ́ nínú ìwé Lúùkù. Ẹ jẹ́ ká wo Lúùkù orí 14, ká wo ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 11. Kí ló ti wí náà?
Ó sì pa òwe kan fún àwọn tí a pè wá jẹun. Nígbà tí ó wo bí wọ́n ti ń yan ipò ọlá, ó wí fún wọn pé, nígbà tí ẹnìkan bá pè ọ́ wá sí ibi ẹ̀yàwó, má ṣe jókòó ní ipò ọlá.
Wọ́n bá yí wí o, àpẹẹrẹ nìyẹn o, pé tá a bá pè ẹ́ sí òde kan, ṣe ni kó kọ́kọ́ jókòó síbì kan báyìí, rẹ ara rẹ sílẹ̀. N tó ti dára tó máa pọ́n ẹ lé nìyẹn. Nígbèbí tó bá jókòó sí yẹn, ó dára kó o jókòó lọ́wọ́ ẹ̀yìn. Kan wá sọ wípé, "Uncle, mummy, daddy, ẹ máa bọ̀ ń bí báyìí níwájú," ju pé kí wọ́n fúnra rẹ̀ ti kọ́kọ́ jókòó níwájú. Ẹ kàwé yẹn díẹ̀ sí fún mi kó lè yé wa dáadáa.
Kí ó má bàa ṣe pé a pe ẹni tí ó ní ọlá jù ọ́ lọ.
Kó má bàa ṣe A pè ẹnìkan tó ní ọlá jù ọ lọ.
Nígbà tí ẹni tí ó pè ọ́ láti àti òun bá dé, a sì wí fún ọ pé, fún ọkùnrin yìí ní ààyè.
Ẹ̀ńgbà tó bá dé, a wí fún ọ pé, Ẹ jẹ́, ẹ má bínú mummy, ẹ jẹ́, ẹ dìde, ẹ má bọ̀, ẹ má bọ̀ lọ́wọ́ ẹ̀yìn báyìí. Ah, kò pọ́n ẹ lé. Kí ló máa ń já sí?
Ìwọ a sì wá fi ìtìjú mú ipò ẹ̀yìn.
Gbọ́, gbọ́ ohun tó wí o. Ó ní nígbà tó bá dàbẹ́ pé àga tó lọ jókòó sí yẹn, tó wọ pé at least aṣọ tí mo wọ̀ yìí pẹ̀lú bí mo ṣe wà yìí, tó bá lọ jókòó lọ́wọ́ wájú, wọ́n ní wọ́n wá sọ fún ẹ pé, "Mummy, ẹ má bínú, ẹ dìde, ẹ má bọ̀ báyìí lọ́wọ́ ẹ̀yìn yẹn." Ó ní ìtìjú ló máa fi dìde. Á jẹ́ nǹkan tó jẹ́ nǹkan bí àbùkù. Ìwọ fúnra rẹ ńgbò bá ti débi kan, ó lè jẹ́ nínú ìjọ Ọlọ́run, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, bó bá ti ń lọ báyìí, wábì kan kó kọ́kọ́ jókòó sí. Wọ́n lè pè é gẹ́gẹ́ bí àlejò yòówù kó lè jẹ́. Ibi tó o bá jókòó sí yẹn, ohun tó máa mú àpọ́nlé, tó máa mú oore ọ̀fẹ́ wá fún ọ, tó máa jẹ́ àpẹẹrẹ ni pé ibi tó o jókòó sí yẹn, kán wá pè é láti ọwọ́ ẹ̀yìn pé kó máa bọ̀ lọ́wọ́ wájú, iyì ló jẹ́. Ṣùgbọ́n kó o kọ́ jókòó lọ́wọ́ wájú, kó á sọ pé, "Ẹ má bínú mummy, ẹ má bínú daddy wa, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀ báyìí," nítorí pé àwọn kan wà tí wọ́n pè tó tún jù ẹ́ lọ. Àpẹẹrẹ tó sọ wọn ni a láti jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ẹlòmíràn, pàápàá jùlọ àwa tá a bá jẹ́ aṣíwájú. Ẹ má máa lò nínú ọ̀rọ̀ bí àwọn kan ṣe máa ń sọ nísìnyí nígbà tá a bá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
O gbàgbọ́ o, o gbàgbọ́, ó yá, nǹkan báyìí kó ṣẹlẹ̀. Ńbo ló wà nínú Bíbélì pé o gbàgbọ́, o gbàgbọ́? Jésù wípé bí o bá gbàgbọ́, o máa rí ògo Ọlọ́run. Ohun tó wà ní àkọsílẹ̀ nínú Bíbélì nìyẹn. Torí náà mo bẹ̀ wá, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ó ní mo fẹ́ dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, nítorí pé kò sẹ́ni tó gbọ́rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Agbára orí ọ̀fẹ́ tá a máa fi ṣe léyìí, Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kankan wa. Bẹ́ẹ̀ lolúwa wí o, ìyẹn ò yí padà. Ẹ kú ọjọ́ ìsinmi. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bàbá wa, ẹ kí a tó máa lọ nínú agbára ìṣẹ̀rọ̀ náà bó ti jáde, ẹ ìkọ́kọ́ wá sí mi lọ́kàn tí mo fẹ́ béèrè.
Ẹ ṣé.
Ẹ a máa ń gbọ́ nínú ministration àwọn òjíṣẹ́ Ọlọ́run mìíràn tí wọ́n máa ń sọ wípé yálà o gbàgbọ́ o, o gbàgbọ́ o, bó ṣe máa rí nìyẹn. Wọ́n tún máa ń sọ pé o ṣàmì o, o ṣàmì o, bó ṣe máa rí. Bàbá wa, a rí pé ọ̀rọ̀ lọ síbẹ̀ wípé kò sí nínú àkọsílẹ̀.
Kò sí, èmi ò rí nínú àkọsílẹ̀ o. Ẹni tó bá sì rí, tó bá ti pàdé wa nínú ìkànnì yìí, that is OITV ní channel 23, wá sọ fún mi ibi tó wà nínú Bíbélì. N tèmi kà, tèmi mọ̀, Bíṣọ̀bù Olúwẹ̀mọ́ ni wípé Jésù ní bí ìwọ bá gbàgbọ́, o máa rí ògo Ọlọ́run. Ìyẹn ni wípé obìnrin onísun ẹ̀jẹ̀, ó gbàgbọ́ wípé tí n bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ bàbá yìí, mo máa rí ìmúláradá. Ó sì lọ, ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Kì í ṣe pé tàbí ṣùgbọ́n rárá. Ṣé gbogbo ẹ̀dá tó bá ń lo language yẹn, ní tèmi, ó kù díẹ̀ káàtó. Yẹn ni wípé o gbàgbọ́ o, o gbàgbọ́, o ṣàmì, o ṣàmì, rárá o. Ènìyàn nísìnyí, ẹfun ní anointing, ìgbàgbọ́ ò rọ̀ mọ́ akànwé kí ni mo fẹ́ fòróró ṣe? Òróró yìí ò lè ṣe nǹkan kan, kò lè ṣe nǹkan kan náà nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíràn kan á máa dùn wípé tí n bá lè rí bí òróró yẹn tó bá fi kàn mí lọ́wọ́ tàbí tó kàn mí lórí báyìí, mo gbàgbọ́ pé mo ti rí ìwòsàn, orí ìwòsàn náà nìyẹn. So gbogbo language yìí pé bóyá o gbàgbọ́, o gbàgbọ́, kò sí lákọsílẹ̀ nínú ìwé mímọ́. Kókó bẹ̀ gan nìyẹn.
Ọ̀rọ̀ Ọlọ́run èdìdì ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run lọ́ba tún sì ń fúnni ní ìtumọ̀ rẹ̀. Ọ̀pọ̀ láti ìgbà púpọ̀ láti máa ń gbọ́ tí àwọn òjíṣẹ́ Ọlọ́run máa ń sọ wípé ó gbàgbọ́, ó gbàgbọ́ o, àá.
Kò sí.
Nígbà tí ènìyàn ò bá gbàgbọ́, tí ìyanu bá ṣẹlẹ̀ pàápàá, ó ti ṣe máa appreciate ẹ̀?
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀. Kò tiẹ̀ lè ṣẹlẹ̀.
Ó ní láti gbàgbọ́. Ó gbọ́ ni bí mo bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá Tí ìránṣẹ́ yẹn ò bá gbàgbọ́ ni pé tóun bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara rẹ̀ ò lè yá.
gágá. Ó lè yá.
Ó ní wípé o ní láti máa ní ìgbàgbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. À ń lọ lónìí, bí Olúwa bá fẹ́, a ó tún pàdé ní òwúrọ̀ kùtù ọjọ́ tí ọ̀la. Ẹ fún ti àjọyọ̀ ọdún Kérésìmesì tó ń bọ̀ lọ́nà, a ó ṣe àwọn ìdíje kan. Ẹ yẹ máa wo ìkànnì OITV, ẹ subscribe. A ó béèrè ìbéèrè. Kí ni topic tí bàbá wa fi wàásù ní ọjọ́ àkọ́kọ́ ní on the first? A ó béèrè àwọn ìbéèrè yìí ní àìpẹ́ láì jìnnà. Ẹ jọ̀ọ́, ẹ máa fi ẹ̀mí bá wa lọ. Agbára àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ìkànnì OITV, Ọmọ Ìlérí TV channel, wọ́n fẹ́ fún wa ní ẹ̀bùn ọdún ni. A ò sì fẹ́ fún wa lásán bí kò ṣe nípa ìgbàgbọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ yẹ̀ wò kí ni a fi ṣe bàbá wa fi sọ̀rọ̀ ní ọjọ́ kìíní dé ọjọ́ keje. Kí ni bàbá wa fi sọ̀rọ̀? A ó béèrè, a ó sì máa ṣe ìdíje ní orí eléyìí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Settled.